آياتكم يا معشر الرجال، قولوا لكل الناس لا
شبابنا هيا إلى المال.
معالي أيشهد شوامخ الجبال.
Wireless mic.
أيعزف يا معشر الرجال، قولوا لكل الناس لا نوما.
Wireless mic. Wireless mic. Lọ mú mic rẹ̀ wá.
هيا إلى المال.
معالي
أيسعد
شوامخ الجبال. آياتكم يا معشر الرجال، قولوا لكل
الناس لا نبالي.
على شبابنا لا خوف يعترينا، لا خوف والقرآن في أيدينا، قرآننا دين لنا
يأتينا.
وإن تمسكنا به أودينا. شبابنا هيا إلى المعالي، أيشهد شامخ الجبال. آياته يا معشر الرجال، قولوا لكل الناس لا.
شبابنا قد هنا.
بسم الله الرحمن الرحيم. إلى في قريش إلى فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع.
Ẹ̀yin kan ẹ jòkó.
Ọlọ́run yóò dá wa kan kí wọ́n jòkó lẹ̀.
Ẹ dákun, mo yọ̀ǹda ẹ jòkó.
Ẹ dákun, ẹ̀yin ká jòkó lẹ̀.
Ẹ dákun, ẹ jòkó.
Ẹ já fi àbá àdìgbì sí jòkó jòkó.
Mo fi tí ìbẹ́ lọ fún bàbá wa láti ọ̀nà ọgbà lọ. Wọ́n padà fẹsẹ̀ ara wọn rìn dé.
Amínà.
Ẹ jẹ́ ká wá sẹ́ẹ̀kù fún wọn.
Wọ́n ní ẹja sẹ́kù fún wa.
Ẹ má jà sí gbogbo ọlá tán.
Ẹja sẹ́kù fún wa, ẹ dákun.
Ẹ dákun, ẹ bá mi jòkó.
Wọ́n ní ká jòkó lẹ̀. Wọ́n ará ká jòkó lẹ̀.
Ẹ máa bá wà. Wọ́n náà kún ọ báyìí.
Àbá wa.
Èyí tó báyìí. Ẹ̀yin ló kàn yóò àtẹ̀tẹ̀ mi lẹ́yìn, ẹ dákun. Èyí ẹ dákun, ìmọ̀ mo fẹ́ ṣiṣẹ́ ni, ẹ jọ. Ẹ jòkó náà.
Àwọn bàbá ní kí á jòkó.
Wọ́n náà bá tiẹ̀ dìde, ẹ jòkó náà. Àmì wọ́n náà jòkó.
Wọ́n ní á jòkó lẹ̀.
Ẹ̀yẹ kiri náà ẹ̀yẹ máa kéwò. Ẹ̀yẹ dúró bá. Ẹ̀yin bẹ́ẹ̀ jẹ́ kí ní ẹ jòkó bẹ́ẹ̀. Bàbá ẹ jòkó.
Àwọn yàrá àwọn ní ẹ jòkó. Àwọn ọmọ ogun.
Wọ́n náà jòkó lẹ̀. Mọ́ yọ̀ ọ́dà rẹ jòkó. Mọ́ yọ̀ ọ́dà rẹ jòkó. Àní ẹ jòkó.
Bàbá ní kí ẹ jòkó.
Wọ́n ní ẹ jòkó.
Ẹ jòkó.
Bísí.
Okay.
Wá jẹ́ kí n rí náà.
Abẹ́rẹ́ bàbá ní jòkó.
Ẹ̀hẹ́n, lọ́lẹ̀ ẹ jòkó lẹ̀. Ẹ fún à ń fún un lága. Ṣé ẹ rí wíwá mi tí mo wáyé lónìí? Ìka mẹ́ta ni mo fi wá. Bó ṣe yẹ pé ìkẹyọ̀ kan náà ni. Wọ́n náà jòkó lẹ̀. Bóyá ọ̀dà wọ́n náà jòkó lẹ̀, ẹ jòkó lẹ̀. Jẹ́ káwọn yìí ó rí náà, ẹ jòkó ẹ̀ méjèèjì. Jòkó lẹ̀. Ṣé wí mi ni mo yọ̀ǹda fún yín? Wọ́n ní ẹni tó bá ṣoore fún yàn, ọpẹ́ lèèyàn máa dú. Mo wá yìí ní last year. Mo ní bùkátà tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, èyí tí mo mọ̀ àti èyí tí mọ̀. Àmì èyí tí mo gbìyànjú àti sọ fún yín ní àyè ní ìsìn gbàgbé tó ni pé mo fẹ́ sí àwọn fáwọn ọmọ mi. Mo sì sọ pé kẹ̀kẹ́ wà. Ìlú táwa ń gbé ó jìnnà púpọ̀. Bí ọba ńlá níyàn gidigidi gan kò lè débẹ̀. Nígbà táàbí wá síyàwó náà, ìkẹ́kẹ́ ṣẹlẹ̀. Mo wá stop invitation yẹn lójú ọ̀nà ni mo sì ní mo fẹ́ gbà sí.
Èmi náà mo stop ẹ̀. Despite pé mo wá stop rẹ̀ o, àwọn tó jẹ́ àwọn àgbà yín ní àyè lérí àríbidésí àti gbogbo àwọn mẹ́jìmí àti àbúrásá kẹrẹ ọ̀dọ̀ yìí àtàwọn kọ̀ọ̀kan, wọ́n sì gbéra wọn wá sí Kánò. Gbogbo ọjọ́ ọ̀sẹ̀ kan ni wọ́n lò lọ́dọ̀ mi níjọ́ náà. Ìyàwó méjì mo fẹ́ ṣe wọ́n padà di mẹ́rin, ìyàwó mẹ́rin mo fẹ́ ṣe wọ́n padà di mẹ́fà. Mo tún wá lọ náà torí mo ṣe kan nínú oṣù May kọ́ ni May ni. Mo tún wá dìde, kádàrá kan náà kan tó gbé kan dìde lógìgì lẹ́kọ̀ọ́ yìí ni. Mo lè wá sí ìyàwó láàrin oṣù 6 síra wọn. Ìyẹn wá lè pèèyàn mọ́ tó ta yọ àwọn tó jẹ́ ọmọ ìyá mi. Mo bá sọ fún wọn nígbà tí tún wá sí dẹ́kọ̀ iná, ẹ̀rọ ọlọ́ọ̀tún wá bà mí. Gbogbo àwọn tí mo tún wí náà wọ́n ṣe kí ni o, wọ́n tún wá. Wọ́n á ní á ọ̀rọ̀ yìí ti wá kọjá kí n wá máa dé mọ́ra ló ti wá mú èmi náà fẹ́ dá wáyé. Mo wá ti fámìlì tí mo wá fámìlì ni. Tẹ́ bá ti wọ ẹgbẹ́ ọ̀tún mi báyìí, ọmọ ìyá mi lọ́wọ́ àmì ìgbà kan ní wọ́n lóyè mi pẹ̀lú wọn. Àwọn ìyá wọn lóyún wọn gbà kan náà èmi pẹ̀lú rẹ̀. Èyí tó jòdòdó ọ̀rọ̀ nù. Sísítà mi ni, ọmọ ìyá mi ni, olótókù fún mi nísìn. Padà yóò wù mí káwọn náà kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ. Bàbá tó tún wà yìí náà, bírọ́dà mi ni, bàbá mi sì tún ni, ẹbí mi ni wọ́n, yóò ṣe méjì bẹ́ẹ̀. Bí ẹ̀ ń bá lọ dúpẹ́, àámú fámìlì dání ni kó tó wá kàn àwọn àfà tá a jọ wà ní ojú kìnní lọ báyìí láwọn dókítà wọ̀nyí. Kí ni mo fẹ́ fàyọ ni pé àtàwọn ayáwa tán wá ní láti lè bí gọ́ rẹ̀, wọ́n lọ́kọ̀ọ́ ń bẹ̀ ni o, kó tó lọ́kọ̀ọ́ ń bẹ̀, ọmọ ìyá mi ni. Ọjà kí n yán fún yín, wọ́n jọ dàrú mọ́ lọ́wọ́.
Ọmọ ẹ̀dùn.
Ẹ̀hẹ́n. Mo ti wá rí i pé á bí yàn bá rọ́jú sóore, oore náà yọ padà rí. Kéèyàn rọ́jú ṣe oore, tó o bá sóore, oore náà nìwọ gan-an ó padà wá rí bẹ́ẹ̀. Mo wá rí i pé wíwá tí mo wá yìí ìkábàámọ̀ bẹ́ẹ̀.
Alhamdulillah.
Àmọ́ gbogbo bó bá ti wù kí ńlá ní ẹ̀ náà tó pé wọn ò bá ràn mí lọ́wọ́ ní ìkò lè ṣeéṣe. Àríbidé sí ọ̀ràn mi lọ́wọ́ púpọ̀ tó rọ́wà connected lójú ọ̀dà ìgbà tí rìn fẹ́ yá wọn. Ó wà connected ní gbogbo tí ń sọ ọ̀rọ̀ ọ̀nà ilé ń sọ ń ta ní ìnísìn tó jẹ́ pé haramu ni kí ọmọ sọnù rẹ̀ lójú wa. Ẹ̀ bá já lọ tán kẹtọ́ mọ́ wá sírò àlàbáyé tẹ̀sí tọ́lójú ọ̀nà tí àwọn afáwà gbé kalẹ̀, àfẹ́dà kankan rú bẹ̀, àfẹ́dà kankan rú níbẹ̀. Èyí tó bá yẹ ká sí àsìlì ẹ̀pà náà ni. Ètò ìlà máa kọ yín ní ká kọ yín kéwú.
Ayakumullah.
Kéwú wọn ní akọ yín kéwú náà láti máa kọ yín tábìlẹ̀ lé bọ́lọ̀. Tó bá ti fẹ́ di nǹkan ní àbọ̀ sí kọ̀rọ̀ nù. Àmọ́ wa yanjú ẹ̀ díẹ̀ díẹ̀. Gbogbo ìta ibi dé sí tó wí òun bọ́ bá ṣẹ̀ṣẹ̀ ní kọ́lọ̀ òfìríjì kó òfìríjì mi náà. Kò sí lánàá àwọn mọ̀lánà ká máa tó àṣírí àwọn ẹni ọlọ́ta. Ọlọ́wọ́ òfìríjì àríbi dé sí òfìríjì mi náà. Gbogbo ọdún àbá àríbi dé sí ń wí òun. Ẹ̀bùn ní tá a gbàgbọ́ pẹ̀lú yọ̀ǹda àwọn àfa àwọn àtàlùbáríkà wọn. Téèyàn bá so máwọn àfa rẹ̀ dáadáa, yóò wá rí aláyẹ gbogbo àti bàbá rẹ̀.
Ọwọ́ ti wá di sírù kan tó ti wá kára fi sọ̀dẹ̀rìnà. Làájì sírrin kò di wá kára fi sọ̀dẹ̀rìnà. Ló fi di pé a máa gbé lọ bẹ́ẹ̀ náà ni. Wọ́n wàá tó àṣírí wa o. Àbá ìdíje kéré yìí ó tó ọmọ. Mo bá ti wá yìí jí kọ́ wọn kéwú kìí sì máa lọ.
La ilaha illallah.
Nǹkan ẹ̀mí ìtẹ́ bá fẹ́ máa sọ, ẹ máa sọ bẹ́ẹ̀ mi ò bá sí ń bẹ̀.
أعوذ بالله من الشيطان.
Dákẹ́, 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 wọ́n ti lọ bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ akéwòkù.
Ọ̀rọ̀ kejì náà ni. Lẹ́yìn ọ̀rọ̀ kejì ni pé àbá àríbílẹ̀ sí wá sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan. Wàláhì mo búra lọ́dọ̀ Ọlọ́run, mo lọ lé lánàá ni wọ́n wá bá mi bẹ́ẹ̀. Àwọn kan rí i pé mo gbé mọ́tò wá, wọ́n ti wá rí mi, wọ́n á pera wọn jọ, wọ́n sì wá fi sẹ́nà rán mi. Èmi ti kọ́kọ́ rí wákà yìí tí àríbídé sí ń da ọ̀tọ̀ làwọn tí mo rò pé ń bá rí, torí bí wọ́n ti ń bú wa pọ̀. Ibi tí wọ́n ti ń bú wa lọ́wọ́lọ́wọ́ lónìí, wàláhì tí ẹ̀ ń torí ẹ̀ bú wa, Ọlọ́run ní yọkù bẹ́ẹ̀. Ẹ lè sàmí ni. Ibi tí wọ́n torí ẹ̀ bú wa, tẹ́ ẹ̀ fi torí ẹ̀ bú wa lókèrè, tẹ́ ẹ̀ bú wa nítòsí, wàláhì Ọlọ́run ní yọkù bẹ́ẹ̀. Èmi ò tí ráyè tí tèmi ní kí n tẹsẹ̀ mọ́rin, kí n tẹ́ nítorí ẹ̀bù wa nǹkan mọ́ fún bẹ́ẹ̀. Ẹ wà àwọn èèyàn, ah, ewu má ti jẹ́ ẹ̀dín lọ, ẹ má jì kí wọ́n dà mí láyé ẹ̀rù. Èèyàn ọmọ kankan wọ́n ẹ̀sìn ni pé wọ́n ń tẹ̀lé.
Allahu akbar. Yóò béèrè dé ni. Allahu akbar. Ya Allahu akbar.
Ọmọ ṣe o. Ẹ bá tún wá múra aláìmọ̀kan mí náà wá tí wọ́n tún tẹ̀lé bá náà.
La ilaha illallah Muhammadu Rasulullah. Gbogbo àgbáyé. Láyé. Allahu akbar.
Ibẹ̀ kí lọ.
Ayakumullah.
Èyí tí wọ́n wá torí ẹ̀bú wọ ládùúgbò ni mo fẹ́ yanjú ní. Ara wọn náà ní bú wa lókèrè, ara wọn náà ní bú wa nínú ilé. Àsàlátù rẹ ti wá dẹlẹ́sẹ̀ 10 ní sí ojú kò lẹ́lẹ́sẹ̀ 2. Túláàsì ní kí wọ́n bú ọ.
Allahu akbar. La ilaha illallah.
Wo bí tó tún ti rìn wá dé yìí náà, òkè òde oníyá yín.
La ilaha illallah.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú omi ni gbogbo yìí. Ọgbẹ́ ni. Lọ́lọ́run ní kí ó jogún ẹ̀ fún ọ. Àríbidésí, ọ padà pọ̀jù lé sójú omi. Ìdí máa fẹ́ wí fún yín ní àyín. Wọn ò gún ẹ̀rájò ní èyí tí mo tún ti wí, mo tún ti sọ yẹnu mi lọ. Torí èmi náà ti wà very very careful nísìnyí, mi ò tẹ̀ fẹ́ báyà sàròyé mọ́. Ẹ má ra tèmi o. Àríbidésí lọ́ọ̀yà lọ́bẹ̀, ẹ má ra tèmi o. Èébú tẹ́ ẹ mú náà ní kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ máa bú lọ. Ẹ̀yin tẹ́ ẹ wá ń bẹ ládùúgbò ni mo á fẹ́ sọ fún. Torí pé wọ́n sọ pé o ti fáwọn ọmọ rẹ ní wákà kan tó ní ọmọ fi bú wọn.
Ẹ̀yin tá ń bú wa ìtì pọ̀ jù yóò dìjà o.
Ìtì ń pọ̀ jù, ń pọ̀ jù.
Ẹni bá mọ̀ ju ẹ̀kìlọ̀ fún ẹ̀kan gbé.
Ẹ̀yin bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ mú wa.
Ìtì ń pọ̀ jù yóò dìjà.
Ẹ̀ síbẹ̀ ni.
Ẹni bá mojú
Ẹ kìlọ̀ fún wa ká gbé jẹ́.
Ẹ̀yin tẹ́ ń bú wa.
Ìtì ń pọ̀ jù yóò dìjà o. Ẹ̀yin tẹ́ bá mojú wa ẹ kìlọ̀ fún wa ká gbé jẹ́. Ẹ̀ síbẹ̀ ni. Ìtì ń pọ̀ jù yóò dìjà o. Kìlọ̀ fún wa ká gbé jẹ́. Ẹ̀yin tẹ́ ń bú wa, ìtì ń pọ̀ jù yóò dìjà o. Ẹ̀yin tẹ́ ń bú wa, ìtì ń pọ̀ jù yóò dìjà o. Ẹ̀yin tẹ́ ń bú wa, ìtì ń pọ̀ jù yóò dìjà o.
Ẹni bá mojú
wa ẹ kìlọ̀ fún wa ká gbé jẹ́. Ẹ̀yin bẹ́ẹ̀, ẹ̀ síbẹ̀ ni.
Ìtì ń pọ̀ jù yóò dìjà o. Ẹni bá mojú wa
ẹ kìlọ̀ fún wa ká gbé jẹ́. Eléyìí wọ́n nì ní kò sí jà ń bẹ. Èyí tá à ń yé tí ìdìjà.
A fẹ́ kó di ìjà náà ni.
Wọ́n á rìpọ́ọ̀tù fún yín.
Ẹ́
Wọ́n á rìpọ́ọ̀tù mi fún yín sà.
Wọ́n wá rìpọ́tù rẹ̀ fún mi lánàá. Wọ́n náà bá mo tún débẹ̀ o, àbí ìyá wa, àjà, sẹ́ni kò tún pè mí ní mọ́tò. Ipò ọ̀rọ̀ àná o, kí n má gbàgbé, mo níbẹ̀ náà ní lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ mú wa, ètè ń pọ̀jù ló dìjà o. Ẹ̀yin tẹ́ ẹ̀ mú wa, ètè ń pọ̀jù yóò dìjà o.
Ẹ̀yin tẹ́ bá wojú wọn o.
Ẹ kìlọ̀ fún wọn kan gbèjẹ́. Ẹ síbẹ̀ ni.
Ètí ń pọ̀ jù yóò dìjà o. Ẹ̀yin tẹ́ ń wú wa.
Ètè ń pọ̀jù yóò dìjà o.
Ẹni bá wojú wọn.
Ẹ kìlọ̀
fún wa kan jíjẹ.
Sọ oríwọ̀ tó bá jò ti di mùnáfìkì. Bí ẹ bá ń pín bá fẹ́ mọ́ bọ yàtọ̀ bá lọ fẹ́ já ìkẹ̀kẹ́ náà ló wù í. Ipe ẹja parí ìjà yìí, ẹ má jí kéèkú yọ ọ̀pọ̀. Ẹ̀wí kọ́nà ó gbọ́ sánmà yìí tẹ́ ń wú wa.
Ètí ń pọ̀ jù yóò dìjà o. Ẹni bá wojú ẹ kìlọ̀ fún wọn kan jíjẹ.
Kò sí bàdí níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ń wú wa, ìdí pọ̀jù yóò dìjà o. Ẹ kìlọ̀ fún wa kan gbẹgbẹ.
Ẹ̀yin tẹ́ ń wú wa. Ètí ń pọ̀ jù yóò dìjà o. Ẹni bá wojú wọn ẹ kìlọ̀ fún wọn kan jíjẹ.
Ẹ̀yin tẹ́ ń wú wa, ìdí pọ̀jù yóò dìjà.
Ẹni bá wojú wọn
Ẹ kìlọ̀ fún wa kan gbẹgbẹ.
Ẹ̀yin tẹ́ ń wú wa. Ètí ń pọ̀ jù yóò dìjà o. Ètí ń pọ̀ jù yóò dọ̀rẹ̀ o. Ètí ń pọ̀ jù yóò dìjà o. Ìmọ̀ tí ń pọ̀ jù yóò dọ̀rẹ̀ o. Ẹni bá wojú wọn.
Ẹ kìlọ̀ fún wa kan gbẹgbẹ. Ẹ̀yin tẹ́ ń wú wa, ìdí pọ̀jù yóò dìjà.
Ẹni bá wojú wọn ẹ kìlọ̀ fún wọn kó tó jẹ́.
Ó tó bẹ́ẹ̀, délé yóò ti lọ nù. Ìkìlọ̀ lásẹ̀ fún yín.
Àwọn rìpọ́ọ̀tù mi fún yín.
Àwọn wà o. Àní wọ́n tún rán mi létí àwọn ará àdúgbò kójọ ni. Mo wá fẹ́ kẹ́ ẹ dá ìjà náà dúró. Ṣé ẹ rí irú wọn náà ní bu alọ́nà tó jìnnà náà? Sóyé, ìtọ́ yẹ kẹ́yìn ó ṣe ni pé ẹ tẹsẹ̀ mọ́rin. Tẹ́ ẹ bá ti rí pé wọ́n ń bú ọ ní o ti gánu. Ìwọ ní kò mọ́ dúró. Ìwọ ní kò mọ́ dúró. Ó sì wá sọ fáwọn jàmọ́ rẹ kí wọ́n mọ́ kọ́ ta mọ́ nídìí àrò ní kó tí mọ́ kọ́.
Ẹ wákà mi.
Tí wọ́n bá ti ń ro kàbá yìí, wọ́n máa pẹ́ èyí tẹ́ ń bú wa, èyí ń dìhàn yóò dìjà o. Èyí tẹ́ ń bú wa, èyí ń pọ̀ jù yóò dìjà. Ẹ síbẹ̀ ni.
Ẹni bá wojú wọn ẹ kìlọ̀ fún wọn kan jíjẹ.
Ẹ̀yin tẹ́ ń bú wa, èyí ń pọ̀ jù yóò dìjà o. Ẹ̀yin bá wojú wa, ẹ kìlọ̀ fún wa kan gbé jẹ. Ẹ̀yin tẹ́ ń bú wa, èyí ń pọ̀ jù yóò dìjà o. Ẹ̀yin bá wojú wa, ẹ kìlọ̀ fún wa kan gbé jẹ.
Ẹ̀yà aláburú yẹ ètí ń pọ̀ jù lọ́dọ̀ rẹ̀ o.
Máa pè wọ́n lálábùrú. Ẹ̀yin olórí rẹ̀ yẹ ìtì pọ̀ jù lórí ìjà o.
Ẹ̀yin olóyè rẹ̀ yẹ ètí ń pọ̀ jù lọ́dọ̀ rẹ̀ o. Ẹni bá wojú wọn ẹ kìlọ̀ fún wọn kan jíjẹ.
Ẹ̀yin náà èyí pọ̀ jù lórí ìjà o.
Ẹni bá wojú wọn ẹ kìlọ̀ fún wọn kan jíjẹ.
Òun lẹ́ ń gbọ́ ọ bí mo ti wí yín náà mo ti làjà nù. Bó bá wọ̀ wá dé mọ́sálásí rẹ̀ mọ́ gíríbì tó máa bú mi. Èmi ń ṣe tèmi lọ́nu. Gbogbo tó wí kò dé mi dúró mi tí mo wà yìí. Ajá ti ń gbó train. Kájọ kí train ọmọ lọ kájọ máa gbó. Wàláì tó bá jẹ́ náà wọ́n dẹ̀rẹ̀ ògún. Wàláì wọ́n dẹ̀rẹ̀ ògún. Èmi ti ẹ̀rí ẹ̀ pé yẹn ń bèbú ni. Jánà. Àní ọjà náà. Àní ọjà náà. Gbogbo àbá àtọ́bá yìí tí mú yàn Ọlọ́run ò ṣe kankan fún yín. Ọlọ́run ò ṣe kankan fún yín. Ìtẹ́ ẹ̀ torí ẹ̀bú ara Ọlọ́run ní yọkó mẹ́. Ètí wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo wá fẹ́ darí ọ̀rọ̀ sí. Táwa fi ṣe ẹ̀kọ́ táfi lọlé. Torí mo gbọdọ̀ wúlò kan ní ìlónìí. Sóye mo ti sọ pé orin ẹ̀ má kọ́ ta má àmàlà ni ẹ má kọ́ fún. Gbogbo ẹtí bá ti ń jẹ́ Ọlọ́run mọ̀ fún sùúrù.
Ẹ má jà o. Bẹ́ẹ̀ bá ti jà, ẹ mọ̀ wá pọ̀ sí i. Torí ọ̀rọ̀ ti di kí òǹkálukú ọmọ nǹkan tí ń ṣe. Ìdí ẹ̀mọ̀ wá sígbà àwọn yẹn mọ́jà ìlọ́wọ́ àbí mínísì.
Kí ni a mọ̀ ẹ́ ṣe sà pàtẹ ní kámẹ́jà?
Ẹ̀sìn sáré sáré péjọ jímọ̀ yìí ni wọ́n wá.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀hìn, èmi wà tún sọ àṣírí mi lẹ́yà yìí ni.
Ọlọ́run ò ṣe o.
Kí efi dúpẹ́ gbogbo tẹ́ ẹ ṣe. Kò sẹ́ni tó lò tí ọ̀já náà. Nínú tá a mọ̀ ká sọ. A'udhu billahi ibi tí kò lọ lónìí nù. Ìtọ́nà ṣe fún akọ.
Mina shaitani rajim.
Ẹ mú síkà kan náà wá fún wá sí wàsíù yìí.
Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin fẹ́ pẹ́.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin yá wa, ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wàláhì, mo búra lọ́dọ̀ Ọlọ́run, ìtí mo fẹ́ sọ́lẹ̀ kò sí mo ti lè mọ́ tó bá lò ní mo ti rí ìtò nílé fún. Ipò lò láàrin ọdún kan ọ̀wá ní nǹkan tó mọ wá rí lára rẹ kó lọ lé ọkùn kò ní sí. Mo búra pẹ̀lú Ọlọ́run wọ̀rọ̀ pèlè káàbà ipe tí mo wí òdodo ni. A'udhu billahi.
من الشيطان الرجيم.
Ẹ wí tí ní.
بسم الله الرحمن
Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lórí olọ́pẹ́? Ṣé wọ́n ń dúpẹ́? Ah, ara tá a wí nù. Ee tí mo pẹ́ dú a'udhu billahi.
من الشيطان الرجيم.
Ẹ síbẹ̀ ni. Bí mo ti wí máa bí mo ti wí máa Ọlọ́run ló ṣàdéhùn pé bẹ́ẹ̀ bá ń dúpẹ́. Ẹ rí i pé ó ní la'in shakartum la'azidannakum.
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
Ẹ tó wá sọ pé a'udhu billahi.
من الشيطان
Ẹ síbẹ̀ ni.
بسم الله الرحمن الرحيم.
Ẹ bá wá lọ sọ́mà ni sọ́mà ni mò ń lọ.
أعوذ بالله الشيطان الرجيم.
Láàrin 30 ìṣẹ́jú tí mo fẹ́ lò sọ́mà lèmi lọ.
بسم الله الرحمن الرحيم.
Èmi wò títí títí ikẹ́bọ́ ní mùmí ní ṣe lọ́dún kan tí ó yí pé òun ò rí kẹ̀kẹ́ tó lọ́ sí fún un lálékún ike kó mùmí ní kọ́ wá wọ́n àti pé kọ́ àlọ́dún yọ Ọlọ́run ṣe kẹ̀kẹ́ fún un. Àtọ́ bá ti wúra rẹ láàrin ọdún kan tó rí pé Ọlọ́run ṣe kẹ̀kẹ́ fún ọ, ó dáa kó fura síra rẹ ipò náà bọ́ yóò ti kó ọ̀nà ọlọ́pẹ́ ó ti dá láìmoore. Ìka tí èjé kó gbà Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Mo tún lé bí n bá tún fẹ́ sọ̀rọ̀ bù láyé, wọ́n tún lè pè mọ́kéwú. Wọ́n tún lè pè mí náà mọ́kéwú. Àti mọ́kéwú wọn. Àmọ́ gbogbo wa ti kọ́ dàrú mọ́ mi lọ́wọ́ tó èyí tí ò ní dàrú ní àwùjọ bẹ́ẹ̀ láàyè. Ẹ síbẹ̀ ni, ẹ síbẹ̀ ni. Èyí jọ ọ̀yá àwọn ẹ̀rí báwọn àmì òkè wọ́n sì jọ́rọ̀ ọmọ púpọ̀ jẹ́ni tó kéwu lọ. Èyí lè pé ìmọ̀ kéwu àmọ́ kó ní ìdánwò mà ò tó bẹ́ẹ̀. Kò sóńtọ̀ òun lérí rẹ̀.
أعوذ بالله من
Kò sóńtọ̀ òun lérí. Gbogbo ẹnu mo fi sọ. Gbogbo ẹnu ni mo fi sọ.
Kò sí.
Bẹ́ẹ̀ ni kí ọ̀gẹ́ mo ti wà yí èmi Ádámù ẹ̀yà mi ìdánwò mà ó jẹnu rẹ lọ.
Mo dán ọlọ́ọ̀mọ gidigidi, a'udhu billahi.
من الشيطان الرجيم.
Yóò dá wọn. Wọ́n fẹ́ ìfẹ́ rí ọgbọ́n sí àì. Má dúró ti. Ìsìnfẹ́ já àtòrò ní Jímọ̀. Ọjọ́ àdúrà ni. Àmọ́ ó bá nǹkan nù mí púpọ̀. Mo sì fẹ́ sí ilẹ̀. Kìí ṣe tí mo lè dá sí. Kìí ṣe tí mo gbọ́dọ̀ dá sí. Kìí ṣe ara pé à ń ga nù.
Allahu Akbar.
Wọ́n á táwọn èèyàn bá wá ń bú wa ní wọ́n mọ̀ wá dùn. Àwa rí pé àwa ń ga.
Náà máa nà òkè àgbà.
Ó nílẹ̀ ní tí ọgbà ga láyé tí wọ́n yé máa bú. Tí wọ́n bá wá ń bú wọ ara tí wọ́n nù. Ọ̀rọ̀ yìí ọfẹ́ rọ ìsìfẹ́ kọ́rọ̀ jẹ́ ń gbé gba ibi tí ó yá àwọn ìyàwó yìí. Sórí tó bá rí pé láàrin ọdún kan lóò lékún ọ, ó dúpẹ́ ni. Tó bá sì ní dúpẹ́, ẹ̀rí mo ti sọ̀rọ̀. Ṣé ẹ̀mọ́ dúpẹ́ ní Alhamdulillah, ìtẹ́lómi máa lọ pẹ́nu, ọpẹ́ sì ju ibi tó wí lọ. Ọpẹ́ ju tẹ́ ń wí ẹ lọ. Ó yẹ kẹ́ ẹ tó kẹ́kọ̀ọ́ èyí ń lọ́tọ̀ ni. Ó lè ṣe Alhamdulillah tọ́dún kẹta, wallahi Ọlọ́run ní lékún ọ. Torí pé ntọ́yẹ kó fi tẹ̀lé, ó fi tẹ̀lé. Kùránì wà tẹ́kníkà púpọ̀. Ló fi sọ pé làyín ṣàkáyìtù kò í pé làyín hàmìtù. Kò í pé làyín hàmìtù jẹ́ bá wá yin ọlọ́tẹ̀ẹ́sẹ̀ alhamdulillahi láàsí dànákùn ìlékún yín rárá. Ó ti mọ̀ pé ìkó ṣàkárìtù lọ́dà kan.
Làyín ṣàkàrìtún.
Kéèyàn wí gbólóhùn lẹ́nu ọ̀tọ̀ tó ọ̀bá wa ń ṣe é níṣẹ́ ló wá di ṣúkìrù. Alhamdu tó ọba ń wípé Alhamdulillah, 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 òun wí gbólóhùn nù. Ó di yọ́tọ̀ bá tó ṣe é sẹ́kọ́lọ̀ tó gbà.
Kólákó láti wá sí.
Ẹ̀hìn, èyí ni kí wá gbé gánà rẹ̀.
Ìyá
Gbé Alhamdulillah, Alhamdulillah tẹ́ ẹ máa kàkà títí ní Ọlọ́run gbà á. Àmọ́ fi yí ọ lọ́wọ́ kò fọ́n kínu. Èmi ò wá fọ́n kí. Tọ́mọ wa lò ó. Tọ́ bá ti mọ̀ yín o, tọ́ bá pàdé èmi lẹ́ẹ̀mí, àwọn ìwọ náà wá sọ púpọ̀ láyà àfọ́ àìsí sọ bẹ́ẹ̀ ó sì rí bẹ́ẹ̀.
Allahu Akbar.
Làyín ṣàkàrìtún láàzídànàkún.
Ọlọ́run ní sọ bẹ́ẹ̀ ipe ẹni tó bá dúpẹ́ lọ́dọ̀ wọn lọ.
Láàzídànàkún.
Kéèké kó dúpẹ́ lẹ́nu kó tún dúpẹ́ pẹ̀lú iṣẹ́ rẹ̀.
Láàzídànàkún.
Ọlọ́run ló búra bẹ́ẹ̀ tó wà láyò wọn lọ́wọ́ sì wá lékún tọ̀hún.
Allahu Akbar.
Ọ̀sà anílámù kan ní ọ̀sà anílámù tó kéjì kan ní ó tún sa ní kan ní àì.
Wàlà ń kàfàrìtún.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá sọ àìmọ́rí o.
Láṣẹ́dì.
Ọlọ́run mọ́jà sọ́lá ìmórí. Ọlọ́ àìmórí méje ní wákà. Kìí sì kọ́ ọlọ́pẹ́ méje. Nínú fátà tó láyà méje. Àti fátà nìkan sọ́ọ́lẹ̀.
Allahu Akbar.
Ọ̀tọ̀. Tí ọ̀bọ̀ wá lékọ́ wá bá mi lẹ́ẹ̀mí ó lè sàfà.
Kai.
Sọ fún ọ pé Adam wallahi kìí sí àfà. Lọ́lọ́ fi pé kọ́lá bẹ́ẹ̀ bá ti ké fátíà yóò ẹ̀ nírun. Ọlọ́run tí ọba ti ké fátíà. La salata liman la yaqra'u suratal Fatiha. Liman la yaqra'u suratal Fatiha. Ó ké fátíà kò sí wọn fún ọ. Àfi tó bá yà wọnú Ìsìlámù. Tí fátíà òun lè tí ṣe kí ni o? Tí èjì yọ. Àmọ́ wọn bá fẹ́ máa kí iná Ọlọ́run mo dúpẹ́ náà lọ́mọ wí. Títí tó fi mọ́ ké. Àṣírí fátíà lọ́dá kẹ́ mọ́ lọ. Iná ní kí wọn náà sì máa lò.
Ọ̀dàsà ikú.
Tó o bá ti lò ó wà láyọ̀ nípa àgbúrò wọn ládùúgbò. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń mú wa.
Ọtí ń pẹ̀jù yóò díje o.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń mú wa sẹ́.
Ẹbí máa wojú wọn.
Ẹ kì í lọ fún wọn.
Ẹ̀yin tẹ́ ń bú.
Ẹ sọ bẹ́ẹ̀ ni. Ẹ sọ bẹ́ẹ̀. Wí fún mi. Bá mi wí.
Fi tèmi ṣe kọ́lá ẹ̀ ní sùn. Wọ̀lẹ́ àti omi láìláì sí láìláì. Èmi wò ọ̀rọ̀ ẹ̀sìn yóò níjà nù.
Ẹ máa fi wọ́n gbádùn ni.
Yìí máa fi yín mutí lọ ní o. Inú ẹ̀mí ń dùn gbá lọ, ń dùn gidigidi ni. Ah, ó tí rẹ̀ tí mú ọwọ́ tí dàgbà ní. Wàláyé ọlọ́wọ́ tí ní onílárí ni. Ìpàkọ́ ọ̀gbọ́sùn ti. Rárá, èyí tèmi wú fún yí ní kẹ́ lò. Àwọn èyí ló ń kó sí mi inú tó tàkìtì inú mi. Ló ṣe fẹ́ sọ ọ́lẹ̀. Ló ṣe fẹ́ sọ ọ́lẹ̀. Ẹ̀wọ̀n ké bá tí alájọ iṣẹ́ ọmọ ni. Àwọn tí mo wí rẹ̀ mo bá sọ ọ́lẹ̀ wọ́n jàǹfààní ẹ̀ torí wọn ọmọ débẹ̀. Wàlá mo búra lọ́dọ̀ lọ.
Ìyákúnlọ.
Ìmọ̀ ṣe tẹ́ ẹ lè máa fi ṣe báyìí. Tí wọ́n bá máa débẹ̀ ní ayé wọn yí padà. Wàláhì òní kó lójú kan gbogbo kan náà máa bá wọn.
Ah ah.
Torí náà ẹ̀yin ya wa, ẹ̀yin tẹ́ fẹ́ mi tẹ̀lé wa ni mo fẹ́ sọ ọ́ lẹ̀ fún. Ẹ̀yin kẹlẹ́ lè lo ẹ̀tún kọ́ àwọn ọmọ yín. Kọ́ mọ́ jẹ́ pé ẹ̀ka ń wá pé tí àyín lásán ẹ̀ ráǹfààní ẹ̀ ìwọ lọ́wọ́ fún wa láàárín lọ lájọ iná ọlọ́run ṣe kankan fún ìwọ ló ọmọ tó ń ṣe o. Eléyìí tú ọlọ́ lọ́dún kan ó tí ẹ lè ló tẹ́tẹ́ èkú. Gbogbo ẹ̀ tó lọ́bá ló ń tapa fatia tí èkú wà láì ọ̀tọ́pọ̀ náà ni ẹ̀sìn lè tẹ́pọ̀ náà. Eléyìí tí ni ò tó bẹ̀ ò lè ló tán. Ó lè ló tán. Àwọn àṣírí kan bẹ̀ confirm ó lè ló tán.
Àníwá ni.
Pé fatia lọ́lọ́run fi ní ẹ sá máa wí, ẹ sá máa wí, ó wí ó kó mẹ́rin ọmọ rẹ̀ náà tún gbà.
Àní máa kò dúró.
Ee, kò wá ní tán tó fi kú. Fatia tán, ọmọ rẹ̀ náà tún kú, kò ní tán. Ọmọ ọmọ rẹ̀ tún kú, kò ní tán. Ọmọ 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 rẹ̀ tún kú, kò ní tán. Ìpàdé mẹ́wàá yóò tún kú. Fatia ó sì máa jẹ́ kí ló yóò máa jẹ́ fatia. Ta ló máa ti lẹ́nu fatia? Tá a bá bẹ̀rẹ̀ tó tá a bá gbé ọjà náà tán, wàláyà àbíọ́ fatia ó padà mọ̀ fọ́ mọ̀. Fatia lásán, mo búra pẹ̀lú ẹ tó bá fẹ́ challenge mi kọ́ challenge mi. Èyí padà jí ó yí ọ pé èmi àfẹ́kùn mọ̀ wáyé. Ipe fatia tó wíwò ó ṣe kí ni o ọmọ. Ọmọ fatia yẹ o. Tani kọ́ da padà sí pílẹ̀.
Ìyákúnlọ.
Àmọ́ láti di pẹlẹbẹ lèyẹn ti ṣe kí ni o ní ti máa wọ́n rẹ̀ jẹ. Wọ́n bá gbéra nínú wa tán, á ní kọ́ sọ́ dára àfi méjì. Ké gbogbo sọ́tí àsọ́ dára àfi méjì kò sì sọ tó yóò rí bẹ́ẹ̀. Wọ́n bá tún gbéra nínú wa tán, á ní kọ́ sọ́ di ìsìn méjì kò ní kọ́ ọmọ kí ló yóò rí bẹ́ẹ̀. Tó bá tún gbéra nínú tán, á ní kọ́ sọ́ di fílíkà àti símìkà kí ló yóò rí bẹ́ẹ̀.
Ìyákúnlọ.
Tó sì lè púrúfù rẹ̀ pẹ̀lú Al-Kùránì nígbà lẹ́nu ọmọ kéwú tó tọ́. Gbé kalẹ̀. Ẹ mọ́ tẹ̀wá gàràgàrà. Wà fọ́kà kú lè ṣe ilmi. Àmì ètò ṣe dédé irú yín ń sọ̀kalẹ̀ síbẹ̀. Tàwọn àgbàlagbà lè ti wíwù. Kọ́ máa di pé ńgbà tó wà láàrin àwọn èèyàn rẹ̀ ní wọ́n ń gbẹ́nu tèmi kọ́. Kò sílùú tí ìrìn wá pàdé rẹ̀. Ká fi kòlùkù ká mẹ́tọ́ ọmọ fátíà. Wà á lò fún mi lójú ẹsẹ̀ kí ní tí ó jáde mẹ́. Kí lè mọ̀ pé lóòótọ́ àfààní ọ́. Ẹ má ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ á padà síbi tá a wà. Bá a ti jọ ń bẹ̀ yìí lọ́dà o. Ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tá a jọ wà yìí, ìlà àǹfààní bẹ́ẹ̀ o. Ibi tá a ń lọ wà láìkọ̀sọ́nà bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ní fájà lẹ́yìn náà ṣe yìí dìnnà ṣe látàmísà ṣe ṣe látàmísà kí mi lẹ́ ṣe yẹ. Gbogbo ọjọ́ rẹ̀ tẹ bẹ̀rẹ̀ sí kó sí nísìn. Bẹ̀rẹ̀ fatia.
Alhamdulillahi Rabbil alamin. Arrahmanir Rahim.
Òsì ń bẹ ní.
Maliki yawmiddin.
Ìṣẹ́lẹ̀.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ìtọ́lọ́ fi lé oṣù Ọlọ́run lẹ́nu nù ní kó lè máa jẹ́rìí náà fún gbogbo ẹ̀yin tẹ́ bá tẹ̀lé.
الحمد لله العالمين.
Gbogbo ẹni Gbogbo ẹ̀yin tí bá dúpẹ́ fọ́bọ́ tó ní alhamdu lillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Àwọn tẹ́rí bí àwọn nìyí gbogbo ọ̀tọ́ bá ló dúpẹ́ tó dúpẹ́ bá àtọ́tọ́ dàgbà, Ọlọ́run ní gbọ́pẹ́ rẹ̀. Gbogbo ẹni tí bá ń dúpẹ́ tó wá dúpẹ́ báwọn tó tọ́ dàgbà, ìmọ̀ oúnjẹ ni wọ́n fún ọ ní, ìmọ̀ ìmọ̀ ni wọ́n fún ọ ní, ìmọ̀ iṣẹ́ ọwọ́ ni wọ́n fún ọ ní, ìmọ̀ gbogbo nǹkan ni wọ́n fún ọ tó fi ní bọ́ọ̀ náà fi ń dàgbà tó fi ń sọ̀fáìfù tó fi pera ẹ̀ lọ́kùnrin. Wàláì wọ́n bá dúpẹ́ ọ̀nà Ọlọ́run nígbà àkọ́kọ́ náà nù. Ẹni tí ọba ti rí bá ọ màkọ́wọ́ bá dúpẹ́ aláìmoore ni ọ́. Ẹwọ́n mo ti wà yí gbogbo tí mo ní wọ́n mọ̀ yá àwọn akẹ́lẹ́ lọ́kọ́ mi kó tó di bá àwọn àmọ́ tí wọ́n kọ́ wa. Àwọn ẹgbẹ́ àkàkẹ́ lọ́kọ̀ọ́kọ́ kó tó di pa máa ó tún mọ̀ wá mọ̀ míì tí wọ́n ṣe kí ni o tí wọ́n kọ́. Ìjọ ọmọ bá ti já pẹ̀lú rẹ̀ báyìí, gbogbo ọpẹ́ tí wọ́n bá ṣe wà lẹ́ Ọlọ́run nígbà. Gbogbo ẹ̀ tẹ́ já pẹ̀lú mọ́kásí Ọlọ́run ní gbọ́pẹ́ yín.
Alhamdulillah.
Jẹ́ pẹ̀lú mẹ́ríkàsì Ọlọ́run ò ní gbọ́gbẹ́ yín o.
Ọlọ́run nígbà.
Bẹ́ẹ̀ bá dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ní gbà torí pé wọ́n fún yín ní ẹ̀kọ́ ń bẹ̀. Ẹ̀yìn àbí wọ́n tó yẹ pé kọ́dà ọkọ rẹ̀ náà ń tọ́jú rẹ̀, ó dúpẹ́ fún Ọlọ́run, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní gbà. Ẹni tó ń jẹ lábẹ́ rẹ̀ ọ̀ wá ní sọ pé mọ̀mọ̀ sí o, ọwá jòkó máa ṣe ọ̀là Alhamdulillah èyí rẹ̀ ti dàrú. Ẹni tó yẹ tí ń bọ tí òjò òkú tó fi ní gbólóhùn gbé jáde ló yẹ kó kọ́kọ́ dúpẹ́ fún. Ìdí òjò pẹ̀lú mi ọgbà nísìnyí pé gbogbo àwọn tó ṣe bó ṣe dìde bó ṣe kí ni o ti gbàgbé wọn.
Rabbil alamin.
Alhamdulillah.
Rárá, àdísì náà ló tún rí nígbà ìjọba ọba máa ń láyà ṣúrù ńlá.
Man lam yashkuri nas.
Máa ń láyà ṣúrù náà.
Man lam yashkuri
Máa ń láyà ṣúrù náà.
Lam yashkuri Allah.
Ẹwọ́n tí Ọlọ́run wíbẹ̀ ní pé ẹni tí ó bá dúpẹ́ fún èèyàn gan, bọ́ bá dúpẹ́ fọ́lọ́ Ọlọ́run lòun ní gbà, kò ní dúpẹ́ fọ́lọ́ náà. Èèyàn náà kọ́kọ́ dúpẹ́ fún kó tó máa dúpẹ́ fọ́lọ́. Ìtẹ́lòmí fi sàlámùdùlá ìdájọ́ tí ọgbà nù yóò rọ olóore rẹ̀ yóò sì máa fún.
La ilaha illallah.
Iye olóore rẹ̀ ìsì ṣe kí ni o? Iye olóore rẹ̀ ń dẹ́gà rẹ̀. Iye olóore rẹ̀ ìsì ń tẹ̀ lójúmọ́lẹ̀. Ẹ wo báyé ti rí nísìn, ẹ wo báwọn ọmọ kéwú ti ń ṣe àtàwọn àfá. Wọ́n ń ṣe àmọ́lẹ̀ àfá wọn. Ìyàwó dẹ̀ nísìn ń bá tiẹ̀ lọ ni. Àwọn ọmọ náà nísìn wọ́n bá ti wọ́n lọ ni. Wọ́n bọ́ wá pọ̀ lọ́wọ́ ní ọgbà. Wọ́n ọmọ pé gbogbo báwa ti ń tẹ̀lé àfá wa o. Ìmọ̀ tó yé wa náà nípa àrùn ń dúpẹ́ ni.
Allah.
Torí pé èyí táwa mọ̀ yóò ká tó mọ̀ láti lọ ọbẹ̀. Tí wọ́n bá fún wa náà ní ànírí báyìí.
Allah.
Èyí tó bá jẹ mọ́tẹ̀ ní ìjọ ọkùn bẹ́ẹ̀. Kọ́dà bọ́ bá bá ọmọ àfá ìyá náà mọ̀ kan ọwọ́ tàná tó ti gbà ń bẹ̀ nígbà wọ́n mọ̀ owó rọ fún. Bèrè tàsí. Níjọ wọ́n wà lára mọ̀ kan.
Ìjẹta wa.
Ètò ilé kéwú lẹ fẹ́ jákò kí ní ọ̀bọ̀ ọ̀dákẹ́ o. Iná yẹ kẹ́yìn ọmọ kéwú yìí kẹ́ mọ̀ lọ. Ẹ wo wàhálà tí wọ́n láwọn àfáà ń ṣe nísìn. Èyí tí aríbidé sí náà ṣe kéèkó ti yóò. Ọlọ́pàá sí ẹ̀ ni. Kí ọmọ wa nu gbó ní ìkọ́ ọmọ wa ṣiṣẹ́. Kọ́ wá ṣe lẹ́yìn 40 ọdún kọ́mọ kó dé kọ́mọ wá bú àti irúgbọ́n rẹ̀ yìí.
La ilaha illallah.
Hayyakumullah.
Kọ́mọ wá bú aríbidé sí. Bá àsí má bá wà nù sàárè àní àṣepèlé ọ. Àwọn àkànbẹ táwọn fi kú ní àgbọ̀rọ̀ padà.
Torí pa àmọ́ Fátíà. Àmọ́ Fátíà. Ipe tọ́lọ̀ fi dìsáàfù ká máa dúpẹ́ fún náà ni pé ó rè wá. Ó rè wá. Àdàgbàsókè kò jí kí n kú. Kò ṣe mí lábìrùn. Ó gbé mi jáde nínú ìyá mi. Mo ṣe jòǹtòjòǹtò.
Allahu Akbar. Lafiya shehu.
Bí ìbá tí wá ń dúpẹ́ fún Ọlọ́run, ìtumọ̀ dúpẹ́ fún ìyá mi náà. Lọ́nà fi láwọn àyà yín, ẹ gbọ́dọ̀ ṣàdúrà fún wọn. Wọ́n ń bẹ láyé, wọn ò sí mọ́ láyé. Ẹ wà lọ́kọ́ aláwọ̀ ìrẹ̀ amúhùnmọ́, rọ́bì ìrẹ̀ amúhùnmọ́, kàmá
ربياني صغيرا.
Àìbídé sí, èmi ọmọ kéwú túbẹ̀ nì.
وقضى ربك
Ọlọ́run ní bá yọ tèmi kú mẹ́ta.
ألا تعبدوا إلا إياه.
Ìwà àti Àlùkùránì tún lo, tọ́gbà tó wọ lọ́wọ́. Wọ́n bí ní wọ́n ní dẹ́yìnì ìhìsáná tó bá ti yọtọ̀ náà ta àwọn òbí rẹ̀ lókù.
وبالوالدين
Ìmáyà mú kíákíá kíá mọ́jú mi ti tó.
يبلغن عندك أو كلاهما.
Ẹ̀hẹ́n.
فلا تقل لهما أف.
Ọlọ́run sọ pé àwọn òbí rẹ̀ sóyé tí ẹ bá wà ní kéékèèké, má sọ fún wọn pé sí ọ. Òbí rẹ̀ tọ́tọ́ dàgbà ní jíjẹ ní mímu, má ṣe sí ọ sí wọn. Bẹ́ẹ̀ náà lòbí rẹ̀ tọ́tọ́ nínú ọpọlọ rẹ̀ tó yẹ odò níṣẹ́ lọ́wọ́ tí gbogbo ayé fi ń pé tí ọ tó jẹ́ wà lẹ́ranko àìṣe ń fè sí wọn.
Wọ́n pàdé wọn nípa púpà.
Má sọ fún wọn pé ẹ wá mà ṣe mọ́ ẹ gbọ́dọ̀ lọ pé ó fìn kí ló yọ wá dìde ní ìsìnkí wáyé pé mákàsí ní wáyé pé wọ́n ṣe wúfin. Àwọn náà wáyé pé wọ́n náà ti di dúfù. Bọ́ọ̀ bá pa ní wúfin, wọ́n di dúfù. Ó di bẹ̀mẹ́rin táwọn ìlú gbogbo ayé.
ولا تقل لهما أف.
Tọ́lọ̀ ń bá fẹ́ kí n máa bú wọn, kò ní gbé mi lójú ọ̀nà wọn.
Ayakula, ayakula.
Yóò yí pé gbogbo kéwù mi náà, ilé bàbá mi náà wọ́n ti kọ́ mi. Ẹ̀yin tẹ́ ń kásá ní sọ fún un. Ẹ̀yin tẹ́ ń kásá. Torí bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ bọ̀ ọ̀rẹ́ sáwà náà o. Wàláhì má jẹ́ kí n bínú. Mo respect yìí ti sọ náà. Wàláhì yìí ti pọ̀ jù yóò dìjà. Ẹ̀yin tẹ́ ń bú wa.
Ètè pọ̀ jù yóò dìjà o.
Ètè pọ̀ jù.
Yóò dìjà o.
Ẹ má ṣe fáàrí mà.
Yóò dìjà o.
Wàláhì tẹ́ bá rí mà ẹ̀ họ. Farabalẹ̀. Tẹ́ bá jáde ìmọ̀ sí yín wàláhì ẹ̀ họ. Sẹ́mi mọ èmi mọ kọ̀ yín lẹ̀ nísìnyí. Ike òbí yín.
Fàlá tẹ̀kùn
Tájú ọ̀gbọ̀n pé á bùrù yín wá. Ike gbogbo àwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí, ìjẹ́ kò yé, bàbá náà wọ́n tún jẹ́ fún wa tó pé àwọn ni wọ́n rí ẹ̀mí wa. Báwọn tó bí wa ṣe rí ara wa, àwọn kan ni wọ́n rí ẹ̀mí wa. Ọ̀wọ̀ tá a bá fáwọn tó bí wa náà lágbọ̀rọ̀ sí kí ló àgbọ̀rọ̀ fáwọn náà. Nínú àwọn rọ́bù làwọn náà wà.
Ayakula.
Ara rẹ̀ wọ́n wà o. Àgbọ̀rọ̀ sàrífí sí wọn. Wọ́n látẹ̀lẹ̀ àrùn àgbọ̀rọ̀ jẹ́ gbé mọ́ wọn.
وقل لهما
Gbogbo tábà máa sọ fún wa, kọ́ọ̀lá kẹrìmà.
قولا
Gbólóhùn tó bá ní. Gbogbo gbólóhùn tó bá lápọ̀lẹ́ là máa sọ. Àwọn òbí rẹ gbogbo wọn bá ti kó tó, báwo bá ti lè bú wọn, àbó sọ̀rọ̀ tí ò dá sí wọn, àbó ṣe sí ọ wọn, òun àpẹẹrẹ ọ̀já ìlẹ́nu rẹ, bó ti wò kó sàlámìlá lérí ẹni, àbí lérí awọ, àbí lójú omi, àbí lójú atẹ́gùn, Ọlọ́run nígbà. Torí ọba wí tán, á ṣe practical for practical nù. Ọgbọ́dọ̀ fún wọn ní ládàbí.
Rabbil alamin.
Rárá, wà látàrí àárò wọn.
وبالهما جناح
Ẹgbẹ́ tó lọ wí, wà fi láwọn ọmọ jàná, ọgbọ́dọ̀ sọ ààrẹ kalẹ̀ fún ọ báyìí.
جناح الذل من الرحمة.
Tó ọba dọ́dọ̀ àwọn òbí rẹ, kọ́ wá yẹpẹrẹ ara rẹ. Òbí rẹ tó tọ́ ni o, ọ̀gá rẹ tó kọ́ ọ níṣẹ́ ni o, àfá rẹ tó kọ́ ọ ní kéwú ni, eléyìí náà, iná ló, oyin tí ń ka iná lọ bá gbogbo wọn lọ. Torí pé wọ́n ṣe tẹ́lifíà fún wọn náà. Kọ́ rẹ̀ ya apá rẹ̀ lẹ̀ fún wọn láti yàní wà fí láwọn ọmọ jẹ̀ náà sóyún.
وبالهما جناح الذل من الرحمة.
Wà kú kí ni o?
وقل لهما وقل رب ارحمهما.
Ibi tí lọ́nu.
كما ربياني صغيرا.
Wọ́n lọ pé wà kún rọ́bì àmúhùn mọ́.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Àwọn Wọn o, gẹ́gẹ́ bí wọ́n ṣe tọ́jú nígbà mọ́ wà kékeré. Ah, ìwọ tó lè dá nǹkan pé wọ́n fa ọ́ tẹ̀tẹ́ ni. Gbogbo tó ọlọ́mọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ibi tó ń kálukú bá fọ́ọ̀lù sí ọgbọ̀rọ̀ sàpọ́nlé rẹ̀. Ẹni tó bá ti ní wọ́n mọ́ sàpọ́nlé rẹ̀ mọ́, àbí ń pọ̀ àkàtí wọ́n sàpọ́nlé rẹ̀, wọ́n gan ọmọ fatia. Kéwọ́n á torí pé òbí mi ọmọ kéwú nìsín kọ ọmọ kékeré, ṣé bàbá mi mọ kéwú tó mi? Kọ ọmọ kéwú tó mi, kò sì mọ̀wé tó mi. Bí ò ti wá mọ̀ náà wọ́n á ọkọ̀ lára ju kókìyòkì lọ. Tí n bá tún tọ́dọ̀ rẹ̀ náà wọ́n ṣe kí ló wọ́n bẹ̀rẹ̀. Àwọn òní tó lé náà òbí wa tábìlọ̀ lẹ́kú. Àlùbáríkà tán lára wa nù. Tó ń ta ìmọ̀ náà, á máa ṣe àpọ́nlé wọn. Nígbà mọ̀ wá bọ̀ pé bàbá mi ọmọ, ó sì fẹ́ kí n mọ̀, ó sì mú mi lọ́dọ̀ àwọn kan. Àpọ́nlé tí ìbá tún fún bí èyí náà yípa wọn náà, yípa wọn tọ̀hún náà. Ìwà fara ìwà ni wàá fi láwùn máa jà náà àzọ́lì mí nà rà.
من الرحمة.
Gbogbo kéwúdé àbámọ̀ tí ọba ti màlúkúrá ní àlùbáríkà ti tán lára rẹ̀.
وقل رب ارحمهما
Jẹ́ padà, jẹ́ padà.
ربياني صغيرا.
Tẹ̀síìrì mo fẹ́ ṣe. Ibẹ̀ èyí ni kó kálukú ọlẹ̀ ní tí máa mú tí wọ́n fi sọ pé èèyàn dúpẹ́, ibi tó ti gbé nínú, ibi tó ti gbé nínú farabalẹ̀, ibi tó ti gbé nínú. Àwọn tó ṣe ọ́ lóore só ṣe padà, àwọn tó tọ́jú rẹ̀ sọ mọ̀ wọ́n, àwọn tó tọ́ ẹ dàgbà só padà lẹ́yìn wọn, àwọn tó jẹ́ òde èèyàn só sì tún gbé wọn lárugẹ. Ẹni tí ọba ti mọ̀ yìí kọ̀ mọ́ fatia. Bọ́ ọba sì dúpẹ́, abudu ló ṣe ó ṣe kí ló ṣukuru tọ́lọ̀ ní ìmàlú aládàáwúdà ṣukuran.
وقليل من عبادي
Ṣẹ́kù ọlọ́ọ̀dẹ́ ìyẹn ló dáúdà ìmàlú, iṣẹ́ ni ẹ ṣe,
داود شكرا.
iṣẹ́ ni ẹ ṣe, iṣẹ́ tí ó máa mú ọpẹ́ jáde. Iṣẹ́ ni ẹ ṣe, iṣẹ́ ìmàlú kò ní aládàáwúdà àmúdán, ó ní ìmàlú aládàáwúdà ṣukura, iṣẹ́ ni ẹ ṣe tí ó máa túmọ̀ pẹ́ ń dúpẹ́ lọ́dọ̀ àwọn Ọlọ́run.
وقليل
Mẹ́rẹ̀ ìbàdíyà ṣẹ́kù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrú wa ni wọ́n mọ oore, wọ́n mọ gbólóhùn ọpẹ́ ni wọn ò mọ bẹ́ẹ̀ sì fi ṣẹ́ dúpẹ́. Pọ̀pọ̀ lílù mí ní ìbàdíyà ṣẹ́kù. Ètò ẹ̀bí ṣe àlámùlá tí òjò gbànú. Ẹyọ kanu, ìmọ̀ wa lọlé. Nínú méje, ah, kí ni mo fẹ́ ṣe? Ah, ṣe bí wọ́n ti láàmú kí ó?
Wọ́n ti mú báyìí dání sà.
Wọ́n mọ̀ kọ́ yín ní ogunrogun.
Ìyá tó wọ́n lọ.
Sáàmà kí ó? Gbé kiri sí wọn fọ́ sọ̀rọ̀. Ọlọ́run jọ dá ọmọ yìí. Ah, ibi fátíà rẹ̀ láti jọ bẹ̀rẹ̀ sí wọ̀. Ẹ̀tọ́ bá láàmú kí ó, á wà bẹ̀rẹ̀ ní fátíà gan ni. Á wà fẹsẹ̀ múlẹ̀. Á mẹ́rin tọ́lọ̀ bẹ̀ lẹ́yìn rẹ̀. Ṣé kí n bọ́ síbi Ar-Rahman Rahim?
الرحمن الرحيم.
Ibẹ̀ náà ó tún dúró bẹ́ẹ̀. Ta lọ́lọ́run kẹ́ tí ọ̀kẹ́ lómi? Ibi tí ti lọ yẹnu. Bọ́ bá ti di pọ́nà ń kẹ́ ọ̀kẹ́ lómi, ó ti dà láìmoore. Ọlọ́run kí ọ. Ọ̀wá kẹ́ lómi, ó sì wá sí alhamdulillahi, aláìmoore ọ̀nà. Ọlọ́run ló sọ fún ọ pé òun fò wàá dẹ̀ iná ó ní iná àdé iná òsèbílà. Ó ní ìmọ̀ ṣákìrá.
وإما كفورا إنا أعتدنا للكافرين
Sàlásílà wàgìlàlà
وسعيرا.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ láìmoore o, nǹkan mẹ́ta tọ́lọ̀ kó ti inú. Sàlásílà nínú ọpọlọ rẹ,
وأغلالا
níbi ọwọ́ rẹ méjèèjì,
وسعيرا.
ní gbogbo ara rẹ. Ọlọ́run náà ó fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀, òun ó fi báyé rẹ jẹ́. Ọpọlọ rẹ ìtọ́ ẹ̀kọ́ gbọ́yé ò ní gbọ́yé. Sóyé nínú ọpọlọ rẹ.
سلاسل وأغلالا
Dédé débi ọ̀rọ̀ báyìí wọ́n fi kọ́yàn lọ́rùn ní sísílà, wọ́n fi kọ́yàn. Yàrá kọ́lọ́ wọn àǹgì rẹ láì tí ìkú. Kò ní àǹgì wọ́n o. Ìwọ́jọ́ àǹgì. Ọlọ́run máa àǹgì àwọn kan láì tí ìkú torí pé kò mórè.
Ọlọ́run wa hangi ẹ̀, kò sí nígbà gbọ́dọ̀ ti hangi ibi tọ́lọ̀ burú sínú.
أعتدنا للكافرين سلاسل.
Ẹlòmíì Ọlọ́run sì ti fi ákọ̀bù sí lọ́wọ́, gbogbo tó yẹ gbogbo tó inú ẹ̀wọ̀n lọ́wọ́ yóò sì máa rìn káàkiri. Ọlọ́run ti tì í mọ́lé nítorí àìmọ̀pẹ́jú. Ọlọ́run ní ẹ̀fà kọ̀pù sí lọ́wọ́, ẹlẹ́wọ̀n ni àwọn àfáàtọ̀ bá dájú ni wọ́n bá pàdé wọn wà mọ̀ ìpè eléyà Ọlọ́run ti fa kọ̀pù sí lọ́wọ́, yìí sì rìn káàkiri. Kírímínà nípa yóò sì máa dúró báyìí, akọ̀pù sí bẹ̀ lọ́wọ́ rẹ̀. Bóun náà ṣe mọ̀ pákọ̀pù bẹ̀ lọ́wọ́ rẹ̀ nígbà tẹ́mi rẹ̀ bá pàdé lábẹ́rẹ̀ pé já fẹ́nìkan fẹ́nìkan fẹ́ni sọ ẹni tí akọ̀pù bẹ̀ lọ́wọ́ rẹ̀.
Nínú Fátíà yìí.
إنا أعتدنا
Ara rẹ̀ máa gbóná fò, yóò máa lo oògùn BP fásà ìrà, yóò máa lo oògùn BP, yóò wọnú náà hútàmátù tí gbogbo tó pé náírù ní kí ni mùsọ́dà tún fi amadi mu màjájà.
Àtẹ́lù alálàfò yìí dá.
Ọlọ́run fi ìyà jẹ àwọn ẹlòmíì, Ọlọ́run ní jẹ́ sí bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ sí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ dúpẹ́, ọ̀nà ibi tẹ́ ìgbà dúpẹ́ ni mo sọ fún yìí. Bọ́lọ́run bá ṣe nǹkan ọmọ tó bá kẹ́ ọ, ìjẹ́ kò yé àbí kò tún kẹ́ lómi o.
الرحمن الرحيم.
Ọ̀nà kíkẹ́ méjì wá ní, ọ̀nà kíkẹ́ méjì ni, ọ̀nà kíkẹ́ méjì ni. Èyí tó máa ṣe fún gbogbo èèyàn ọ̀tọ̀, èyí tó máa ṣe fáwọn èèyàn special ọ̀tọ̀. Bọ́lọ̀ náà ti tìrìtì ayé nu, ó tìrìtì àwọn kan generally, ó tìrìtì àwọn kan specially. Ọ̀gbọ́n rámọ́tò hámà àti rámà aṣọ kò gbọ́dọ̀ dàrúmọ́ lọ́wọ́, ó fún kálukú sáyé rẹ̀. Tó bá yẹ pé tàwọn àfáà wá ní, torí rámà tàwọn àfáà ọ wà lọ súrátù Rahman, pé Ar-Rahman allama al-Qur'an.
Abrahamu.
Ìkẹ́ tí Ọlọ́run lè ṣe fún àfáà láyé ni pé tó bá mọ̀ kó fi mẹlòmíì.
Allama al-Qur'an.
Al-Qur'ani odidi ni kọ́kọ́ wọn.
Abrahamu.
Ìsọ́bẹ̀ ìsọ́bẹ̀.
Allama al-Qur'an.
Khalaqal Tọ́kí tó bá kó wọn tán, Ọlọ́run wá tún wọn dá.
Al-insan. Allamahu al-bayan.
Tọ́lọ̀ bá wá tún wọn dá, yóò wá wà bí mo ti wà yìí. Yóò wà lè gbé àlàyé mi kalẹ̀ tí à ń kà yìí ò ní tẹ́pa rẹ̀. Tí à ń kà yìí ò ní tẹ́pa rẹ̀. Ìwọ tí wọ́n bá ti bọ́ ọ̀rẹ́ débẹ̀ wọn, tí wọ́n bá ti bọ́ ọ̀rẹ́ débẹ̀ wọn. Ìgbé á níbo lẹ́yìn tí ò lè rí kéwù rẹ̀. Ìjọ tó bá yọ pé mo lè lẹ́yìn tí tó ní kéwù rẹ̀, kéwù rẹ̀ yìí ti wá ga. Gbogbo bá ti kọ́ ga tó kọ̀kọ́ ga júlé àfa rẹ̀ lọ. Ọmọ wa bẹ̀rẹ̀ ni, ọmọ wa bẹ̀rẹ̀ sí. Ó tún wá lọ rẹ̀ sí. Ọmọ àti ha subhanallah, astaghfirullah, astaghfirullah. Tó bá gbé ní sókè ní àfa rẹ̀, Ọlọ́run sì yọ ọlá rẹ̀ kó bẹ̀. Gbogbo orí ẹ̀jẹ̀ tọ́lọ̀ ṣe fún yín. Wọ́n bá ti rí ẹ̀ tí ń tàpá sí ara àfa rẹ̀, orí ẹ̀jẹ̀ lọ́lọ́ ṣe fún. Ibi tẹ́ ti mà, ìní pé kó tó kú lọ́lọ́run ti pa. Àpẹẹrẹ tẹ́ fi mà á ní tiẹ̀ dákẹ́. Jẹ́ kí n dákẹ́. Ẹ kọ̀ǹtú ara yín. Ẹ má jáde sí wa mọ́. Wàláhì mo sọ fún yín, kò sí tí bá lọ́dọ̀ yín tí ò sí lọ́dọ̀ wa. Àbí tá gbéjáde tí ò sí lọ́dọ̀ yín. Ẹ gbogbo ẹjọ́ ìkékeré ìfọ kí lọ́kàn nípa ìlédè tó ń fọ́. Ẹ̀kọ̀kan ní o. Èwo lọ́lọ́wọ́ gbọ́ mẹ́. Èyí tí ìsọ̀ yìí ó gbọ́ ojú lágbára lọ. Ẹ sì gbọ́dọ̀ tóbi. Ẹ jòkó jẹ. Ẹ má dọ̀tí wa mọ́. Ìlú yẹn ṣe ń tẹ́ àgbọ̀rọ̀ máa dọ̀tí àwọn tí mẹ́mẹ́. Àwọn máa lọlẹ̀ sí ni. Ẹ wá wà àwọn èèyàn nígbà tẹ́yìn wí báyìí ní sí, nígbà tẹ́ dọ́dọ̀ àwọn tó kọ́ yìí náà kẹ́ tó lọlẹ̀, ẹ̀yin náà lọlẹ̀ sí ni. Ẹ sọ fún wọn ọmọ kankan. Ṣé dèdè tẹ́yìn náà mọ̀ ní sí làwọn náà mọ̀ tẹ́ fi ń tẹ̀lé wọn? Ṣé ẹ̀ ti mọ̀ jù wọ́n lọ ni? Bọ́ bá ẹ fẹ́ wọ́n bá ẹ wá ń pọ́n ti ẹ wá ń lọ́ làsìkò ẹ wá ń pẹ́ ah wàláì wàláì títí pọ̀ jù yóò dìjà o. Ẹni bá wọ̀ lóru ẹ kìlọ̀ fún wa kan bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ mú wa ètò pọ̀jù, ẹni bá mojú wa ẹ kìlọ̀ fún wa ká gbẹjẹ.
Ẹ̀yin tẹ́ mú wa.
Ètò pọ̀jù lórí ìlà o, ẹni bá mojú wa ẹ kìlọ̀ fún wa ká gbẹjẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ mú wa ètò pọ̀jù lórí ìlà o, ẹni bá mojú wa ẹ kìlọ̀ fún wa ká gbẹjẹ.
Ó tó ìjà ló dé, ọ̀rẹ́ wa náà ní gbogbo wọn, a gbọ́dọ̀ bínú.
Mo kà jẹ́ pé wọ́n fẹ́ mọ̀ pé nǹkan yìí mẹ́ńbẹ́. Bàtà yìí mẹ́ńbẹ́ o. Wàláì máa ń dábò yàfàlù. Wà máa ń dàgbà ìbàdí. Mo dá a dúró bẹ́ẹ̀.
Alhamdulillahi Rabbil alamin.
Áyà méjì jáde lónìí. Farabalẹ̀, alọ́lé. Alọ́lé. Ilé ẹni sùn, ó ní méjì lágùn ni. Alágbára mi. Ìta àfi ní ẹ máa wálé kéwùnù. Ẹnu méjì tí mo wí ìtọ́ bá lò ó. Ẹnu méjì ká kò sí wákà tán, ó lè lò ó tán. Tó bá ti lè lọ áyà kan nínú gbogbo èyí tí mo wí. Kọ́ bá wọn tí kà sọ ó lé oore ni wọ́n náà ṣe padà tí wọ́n tọ́jú rẹ̀, ó ti tó, ó ti kọjá. Àdúgbò gbogbo tọ́lọ̀ fi kẹ wọ́n náà fi ń kẹ́lòmíì, ó ti kọjá. Kéèké gbogbo tíra lókè, ó lè lò ó tán. Bọ́ bá ló lò tó para rẹ̀. Èyí ké bá ti àtà o. Lórí lọ́wọ́ fi sọ pé kò sínú kọ́ pé nígbà tí mo wá ti kírun débì kan wọ́n ní mọ́kè bá ti àmọ́ ọ́ máa ké lọ ni. Kí ló lọ́wọ́ fẹ́ kó yọ ìní tí ìtì sọ yìí. Bọ́ọ̀ bá ti mọ fátíà gbogbo tó ọmọ ọmọ kẹ́kẹ́. Torí náà fátíà fara má tì mí farabalẹ̀ mi ò tí ì lọlé. Ṣé ọ̀dà mọ́ ọ̀gbádùn ni?
Bàbá mi o.
Ṣé a lè mọ bú àbá mi kí n dákẹ́ ni? Kò ṣeé ṣe wà lé ní sùúrù rẹ̀, afẹ́ràn yẹ ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Yakumullah.
Ẹ̀yà wa, yá lọ́dọ̀ wọn, afẹ́ wọn lọ. Mo sọ nǹkan méjì fún yín. Ìdá wa ń jẹnu. Wákàn lónú méjèèjì. Torí ìgbà tí bàbí sọ méje tán, àsùbò tó yín ní àyè. Ìdí wọn pè ní mọ́nu. O lè ké fátí àyíká ọmọ bá tún lọ́ra kẹtàwà àgbàlagbà ní mọ̀ká, èyí tàwọn méke ní nǹka yìí. Bẹ́ẹ̀ ni, àìkátàgbá tọmọ kékeré ni. Ìtókù náà ni kí wọn náà kọ wákan ṣe. Tóyé kó o sì mọ ibi tí Ọlọ́run tò wọ́n sí. Àmọ́ méjì tó dáa jù ń bẹ̀ lásọ yìí. Gbogbo yòókù náà Ọlọ́run ẹ wá wákan ṣe. Ẹ yá wa. Ẹni tí bá ń sàlẹ̀ Alhamdulillah, ọ̀kan nínú àwọn nǹkan tí mo yìí kó ṣe kí ló kọ máa ṣe. Kò sẹ́ni tọ́lọ̀ ọ̀kẹ́ tọ́lọ̀ bá fi kí ọjẹ́ lómi ní orí ń bẹ̀. Kò sẹ́ni tí èsà bí amọ́ ní ìdí tó sì mọ̀ pé ẹnìkan ló bí wọ́n tọ́jú ọmọ rẹ̀, ọ̀ tọ́jú àwọn òbí rẹ̀, ó ti jìtá. Ìwọ tó bá ti bá àwọn ọkọ rẹ̀ jà padà síbẹ̀, ẹ fọkọ yín mọ́ra. Ẹ̀gbọ́n lọ tóbi. Ẹ fọkọ yín mọ́ra. Ẹ̀yin ìyàwó náà, ẹ̀yin ọkọ náà, ẹ fàyàwó yín mọ́ra. Torí ọkọ àtìyàwó bí ọkọ tí ń tọ́jú rẹ̀ ni wọ́n ìyàwó náà máa tọ́jú ọkọ. Ẹ̀ méjèèjì lẹ́jọ́ tọ́jú ara yín. Ọkùnrin wo ló lè máa bọ́ sí kíchìn tí ọmọ dáná? Ó fún lóúnjẹ lásìkò, ó fún lómi lásìkò. Tòru yìí náà fún. Tòru yìí náà ó fún. Má jẹ́ kí àsàlátù àyíbídé sí ọ̀dà àwọn rẹ̀ débi pé tó bá wá dé, tó ti rìn lọ, tó ti dé, tó ti ṣe aláwọ̀ aláwọ̀, ọkọ̀ wá dé pé níbo lọ lọ látàárọ̀? Mọ́ bọ̀ wáyà ìkọ́ ayé àwọn tá a ti ṣàìsùn nílé àyíbídé sí. Ilé ìṣẹ̀lẹ̀ kan lálẹ́ ìwọ́rẹ̀ mi, àwọn ti bá tó ṣe jẹ́. Fáti àbàjẹ́nu o, ó rí ọ kí ni, tó ló gbé ọgbọ̀n sí ìdébẹ̀ ni. Rárá, ọ̀rọ̀ yìí ṣe ni, ọ̀kẹ́ fún. Yóò yẹjú tiẹ̀ náà bẹ́ẹ̀, ọ wà á wí fọ́lọ́ pé ìwọ náà mọ̀ kọ́rẹ̀ mi, ọ̀rẹ́ mi, ọlá kí mọ́ bá àṣẹ tá a fà wí lójí kí n gbà fún ọ. Nínú ọ̀sẹ̀ yìí nǹkan tí kò ṣe fún mi ni yóò sì ṣe fún ọ. Ọ wá ń lo náà nínú. Kò sí ọgbẹ́ kọ́mọ̀dáhùn. Ẹni tí bá ń wá, tí bá ń sin ọkọ rẹ̀, tí ń sin ẹ̀rí ẹ̀gbọ́ ẹ̀gbọ́ kọ dákẹnu rẹ̀. Jẹ́ fún ọ náà kàlí ìtọ́kọ tó máa lò. Ṣé ẹ tọ́jú ara yín? Àìkẹ́ àmọ́ kẹ́ra ọmọ ní ànìjà fi pọ̀. Gbogbo táwọn wà yìí, ìjà pọ̀. Ìjọba ọ̀kẹ́ wa náà la fi ṣépele. Bí ìjọba bá ń ṣe dáadáa fún wa ní sáà mọ́ ṣépele ni. Ẹ̀yin náà kọ́ àlásàlátù, ẹ máa kẹ́ra yín. Ẹ tí máa ń pariwo tí ò lè dọ́dọ̀ àfáà yẹ ràn án lọ́wọ́. Ẹ má já sí rẹ̀ kó tú. Bọ́ bá ìṣèrànlọ́wọ́ mọ́ sọ fẹ́ nìkankan. Ọ wà fún lóore kọ̀rọ̀, oore kọ̀rọ̀ tó fún náà ń pè ní àrámọ́tù alkhasa tó wà special, ó wà tí tẹ̀rọ tí ó fi wá ronú tí ó wà ṣàdúrà fún. Rámọ́tù alkhasa nù.
Èyí jẹ́ bá ṣe lójú ayé báyìí nira àmà àmà. Àbá yìí jẹ́ bọ́lọ̀ bá ti ń kẹ́ náà ló gbọ́dọ̀ jẹ́ kẹ́yìn náà mọ̀ bọ́lọ̀ ti ń kẹ́hùn ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ wo owó tó fi kóyà yìí jọ nísìn. Wọ́n bá ti inú àwẹ̀, wọ́n ṣe tọ́rù fún yín. Wọ́n pa àwọn èèyàn, wọ́n máa fún ọ lóúnjẹ kó náà máa náwó bí ẹlẹ́dà, owó rẹ̀ tiẹ̀ náà wà pọ̀. Torí ká lè kẹ́ra wa lọ́lọ́run fi gbẹ́sìn wá, kìí ṣe torí pákáleke. Àsàlátù tẹ́ bá ti kẹ́ra yín bẹ́ ẹ̀túká. Kálukú ọmọ lọlé, àánú Ọlọ́run ní sọ̀kalẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ bá sàlẹ̀ Alhamdulillah, Ọlọ́run ní gbà. Ọlọ́run jẹ́ lè kẹ́ra yóò. Ọlọ́run jẹ́ lè kẹ́ra yóò. Ọlọ́run jẹ́ lè kẹ́ra yóò. Ọlọ́run ní tú yín ká. Ọlọ́run sì gbàdúrà yín.
Ọlọ́run sì gbàdúrà ní kọ̀ọ̀kan wa.
Ọlọ́run sì fẹ́ràn yín.
Ọlọ́run nífẹ̀ẹ́ gbogbo wa.
Oore tọ́pọ̀ Ọlọ́run ti fún yín.
Orí tó pọ̀ Ọlọ́run ṣe.
Àwọn àgùn sọ́mọ̀ lọ́sẹ̀jú kan ní.
Àgùn sọ́wọ́ lọ́sẹ̀ ìṣẹ́jú kan.
Kí wọ́n àṣẹ ọ̀pọ̀ kò ní ìdí kọ́pọ̀ níwọ̀n náà ni. Níwọ̀n ni. Ẹ lọ lò ó. Ẹ tó bá ní tí mo wí kò rí bẹ́ẹ̀. Tó bá rí kọ́ ṣàdúrà, ìwọ náà tó lọ ṣàdúrà, ṣàdúrà, ṣàdúrà tí ó gbà. Ṣèkánu tí mo wí. Má dà ní owó mọ́ wá dà níyàn pé tọ́lọ̀ ní kí n ṣe. Ìyẹn ṣe. Wàláhì ọlọ́wọ́ jáde sí ọ.
Dúpẹ́ fọlọ́rẹ́ ṣàánú ẹnìkan gbàtọ́ ọba ṣàánú wọn náà.
Pẹ̀lú ìnira kọ wà ní àwọn tó pé yóò fi kú náà fi sàráì wà tọ̀ra. Tó ta ìní rẹ̀ sì tún ná. Ọlọ́mọ pọ̀ ní òsì ná. Mọ́wọ́ pàkàtì rẹ̀ ọgbẹ́, àkáǹtì rẹ̀ ò lè gbẹ. Ṣé wọ́n lè náwó nínú ìnira? Ẹ tó lè náwó nínú ìnira ń kẹ́ àwọn èèyàn ní ọlọ́wọ́ akẹ́wò náà nígbà tó náà bá fẹ́ nira. Ẹ wá ọ̀nà lọ́dọ̀ Ọlọ́run gbogbo ẹ̀ lọ́láyà táwọn fi dè tí a sì ní kó bẹ́ẹ̀. Alhamdulillahi ta'ala. Ẹni tí ọ̀bọ̀ wá wí, ó wí. Gbogbo tí mo wí látàárọ̀ ọ̀yọ́ sàká rẹ̀ nù. Alhamdulillahi ta'ala. Ẹ̀rọ mi lọ. Alhamdulillahi ta'ala. Bàdí ìjáde sí yìí. Abẹ́gun sánmà ni.
Olúwa dúpẹ́ lọ́dọ̀ rẹ̀.
Alhamdulillahi ta'ala.
Lórí àwọn àánú rẹ̀.
Alhamdulillah. Ẹ bẹ̀rẹ̀.
Olúwa yìn ẹ́ lógo.
Alhamdulillahi ta'ala.
Lórí àwọn ìdẹ̀ra rẹ̀.
Àtúbẹ̀ ni.
Olúwa lójú ìṣiṣẹ́.
Alhamdulillahi ta'ala.
Olúwa lójú ìgbọ́.
Ẹ dúró.
Owó tó fún wa.
Alhamdulillahi ta'ala.
Adúpẹ́ làákàyè.
Alhamdulillahi ta'ala.
Ẹ yanu.
Orílẹ̀ torí Ọlọ́run.
Alhamdulillahi ta'ala.
Adúpẹ́ ìkẹ́ rẹ̀.
Alhamdulillahi ta'ala.
Adúpẹ́ àánú rẹ̀.
Alhamdulillahi ta'ala.
Dákẹ́, dákẹ́, dákẹ́. Sọ lẹ́lẹ́ ìtọ́ bá ti wá mẹ́bí tó ti ro àmàlà. Tó bá ti ṣe bí mo wí fún ọ níṣẹ́ òun, ọba fẹ́lẹ́ yìí tọ̀. Àmàlà rẹ̀ ọmọ wá yọ ká Alhamdulillahi ta'ala. Ọbẹ̀ nàró nù ní, ọbẹ̀ nàró. Alhamdulillahi ta'ala. Alhamdulillahi ta'ala. Ẹ wí.
Alhamdulillahi ta'ala. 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 Báwo wí? Ohùn lọ́dẹ sọ́mà. Báwo wí? Alhamdulillahi ta'ala. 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 Alhamdulillahi
Bàbá lágége làbá o. Àbíkú láyé làbá wa o. Àtọ̀dá làbá wa o. Abọ́kùnmọ́tì làbá wa o. Ah, lọ́mọdá. Èlé ìlórí o.
Ẹ bá wí bẹ́ẹ̀ ẹjọ́ kárí. Alhamdulillahi ta'ala. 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 Alhamdulillahi ta'ala.
Ah, ẹja dúpẹ́. Ee, ẹja dúpẹ́ o. Àbíkú lọ ilé àbọ̀ o. Ádámẹ̀ làbọ̀ o. Àlìyá lórí làbá wa o. Ẹyẹ ìbú wa ẹjẹ́ gbẹ́jẹ́. Àdúpẹ́ bọ̀ ọba ògo. Àdúpẹ́ bọ̀ ọba ògo. Ah, ah, ẹja dúpẹ́. Àlìhàmídù ọba ọlọ́pẹ́. Àṣàkúrù ọba ọlọ́pẹ́. Alhamdulillahi ta'ala. Alhamdulillahi ta'ala. Alhamdulillahi ta'ala. Alhamdulillahi ta'ala. Yàtọ̀ sàdá láyé ní àṣírí. Inni kò lè mú tó bá ń tẹ̀sí. Yàtọ̀ sàdá láyé ní àṣírí. Ètò kò lè mú tó bá ń tẹ̀sí. Yàtọ̀ sàdá láyé ní àṣírí. Inni kò lè mú tó bá ń tẹ̀sí. Alhamdulillahi ta'ala. Gbogbo wa la ó ṣoríire. Gbogbo wa la ó ṣoríire. Ẹ bá wí bẹ́ẹ̀ torí Ọlọ́run. Ẹ gbọ́n sókè ẹjá dúpẹ́. Gbogbo wa la ó ṣoríire.
Fẹ́ntẹ̀sẹ̀ fàbùwàsẹ̀ aláàdá ìnáwó sáwọ́tà wà sábì máa ń ṣe wọ́n máa ń bí kìmọ̀tín wà bẹ̀ àsábì mùsítẹ̀tìr. Ádámà Ádámà àlìyà lóore. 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 Súfì ìlú wa pẹ̀lú àwọn Sálàfí, ọgbọ́dún súnà létí ilé tàbí lóko, aṣèkọ̀ Ádámà làbá gbogbo wa.
Ẹ jẹ́ kí n wo àwọn afá.